Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́, Aláàjì.
Ẹ bá ń gbẹ́nu sí máìkì yẹn, ẹ má dàákọ ara yín o.
Ọ, ẹ káalẹ́ sà o.
Yes ma.
Ẹ káalẹ́ gbogbo ọmọ Nàìjíríà o. Lábàárò mi.
Àti bo ni ẹ ti wá? Ṣé ilẹ̀ yìí náà nàbí?
Ilẹ̀ yìí náà.
Ilẹ̀ yìí náà ni.
Ilẹ̀ yìí náà.
Kí lẹ fẹ́ kí ọmọ Nàìjíríà ṣalábàárò yín sí?
Tí mo fẹ́ kí wọ́n ṣalábàárò mi sí, àlákàlà ni o.
Àkọ́kọ́ ni pé ṣé ojú yìí, kí ló ṣẹlẹ̀ sójú yín?
Kò sí ní tó ṣẹlẹ̀.
Kò sí ní tó ṣe. Ok, bóyá mo ṣe ń wò bí ẹni pé abẹ́ kan ẹ̀ ń rẹ́jú ni.
Ok, mo ti ń sùn ni.
Ẹ má sùn, ẹ má sùn.
Mo ti sùn sálẹ̀ tí mo wà.
Ok, ogun àlákàlà.
Oògùn àlákàlà, ọjọ́ tó ti pẹ́. Mo ti rìn rìn rìn, mo ti rìn káàkiri. Tí n bá lálàá yẹn báyìí tílẹ̀, ìgbà míì inú igbó, ìgbà míì inú ọjà, ìgbà míì mo lè lóyún, ìgbà míì mo lè bímọ.
Lójú àlá?
Pọ̀ lójú àlá.
Káì.
Mo lè máa tajà. Tí n bá jí báyìí, kí n má tiẹ̀ tí ì díjú báyìí ni, ara ó máa máa ro mí, ara ríro. Bí wọ́n bá dẹ̀ fún mi ní nǹkan, kò kí ń ṣiṣẹ́. Kò ń ṣiṣẹ́.
Ó ti tó ọdún mélòó tẹ́ ti ń kojú ìṣòro àlákàlà?
Ó ti pẹ́, ó ti pẹ́.
Ó ti tó gún ọdún.
Ó tiẹ̀ tó sáyè ìgbà kan, ó tún lọ díẹ̀. So mo tún wá mo wá travel lọ́dọ̀ ọmọ mi kan. Mo ṣe wá débẹ̀ tóbi jọ́ 3, mo ṣe lálàá pé mo rí àwọn ẹyẹ dúdú mẹ́rin lórí bẹ́ẹ̀dì nìyẹn. Àtìgbà yẹn báyìí, ó ti tó bí 6 months. Mo ti rìn rìn rìn, àáfàá ti ṣiṣẹ́, wòlíì ti ṣe, adáhunṣe ti ṣe, ẹ ṣe léyìí, ẹ ṣe tọ̀hún, kò sí tí mi tí ì ṣe.
Ṣé ẹ máa jóúnjẹ ojú oorun?
Oúnjẹ.
Ẹ̀ ń jẹ.
Gbogbo ẹ̀.
Ẹ sì rójú àwọn tí wọ́n ń gbé wá?
Mi ì rojú wọn o. Mi ì rojú wọn o. Mi ì rojú wọn o.
Ó ṣàkóbá iṣẹ́ yín àti jẹ àti mú.
Ó ṣe Gbogbo ẹ̀. Ibi àwọn ọmọ gan tó ń ṣàkóbá fáwọn ọmọ, torí àwọn ọmọ náà báwọn náà bá ṣe nǹkan fún wọn, kò ṣiṣẹ́. Ó ti ń kó bá àwọn ọmọ.
Ṣé kò tí máa ran àwọn ọmọ báyìí?
Ó ti ń ràn wọ́n. Ó ti ń ràn wọ́n, ó ti ń ràn wọ́n. So mo ti sún, mo ti sún kògiri, mo ti sún. Mo ti sún.
Ṣé ẹ̀yin nìkan wà ní ẹ̀ ń kojú ìpèníjà yìí, àbí ẹ ọ́n lẹ́yìn ẹ̀yin àtọkọ yín lẹ màjọ wà?
Ẹ àwọn náà wà ń tà.
Táwọn náà ní, àwọn náà tún ní ìpèníjà àbí tó tó?
Àwọn náà ní. Àwọn náà ní.
Ṣé kẹ́yìn ó tó fẹ́ wọn lẹ ti ń kojú eléyìí ni, àbí nígbà tẹ́ ẹ fẹ́ wọn tán?
No, ìgbà mo fẹ́ wọn tán ni o. Mo ti Mo ti fẹ́ wọn tán, mo ti fẹ́ wọn tán.
Ìgbà tẹ́ ẹ fẹ́ wọn tán. Ti fẹ́ wọn tán.
Àti ń ṣiṣẹ́ lé lórí tipẹ́.
Bọ̀dá Láti. Ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ á ṣe báyìí. Bàbá, irú ìpèníjà wo lẹ fẹ́ kọ́mọ Nàìjíríà o lẹ ń kojú tẹ́ fi wá sálábàárò mi?
Yes, sir.
Ìyàwó yín lójókòó yìí.
Mo fẹ́ kọ́ ọmọ Nàìjíríà kẹsàn lábàárò mi nípa pé bí ọ̀rọ̀ tẹ́ ẹ máa sọ mí pé ẹni ọ̀bá rí àmì wò rí kò lè mọ̀ pa yé ń bẹ.
Kò lè mọ̀ o.
Inú àmì ìwò lábá débi tá a dé dúró yìí.
Inú àmì wò.
Lábá débi tá a dé dúró yìí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run lèmi fi ń bẹ gọ́ọ̀sì ládùúgbà tá a ti fẹ́ra wa lẹ́nu iṣẹ́, wọ́n lè abandon mi pé ibi tó ọ̀nà iṣẹ́ ni ọtí ọ̀dà ìwọ lọ fẹ́ kọ́ lọ bẹ̀, ẹ jókòó, ẹ jókòó, ẹ kò tí tó táwọn táàmù tì í. So débi pé wọ́n tún wá lọ sọ pé ọkọ rẹ̀ ò ń struggle, kò ń struggle. Àwọn ṣé mo salary délé ni? Wọ́n ní mo sọ ẹ́ nǹkan tí ọba ti wá kò í ṣe tèmi nìyẹn. Orí iṣẹ́ oṣù mo ti gbà, kì í ṣe pé mo gbà ló ṣe pé ìrìn kan ní ká lọ tọ́ títọ́ bá bẹ́ẹ̀ dé báyìí, wọ́n lè pé ẹ alájì ẹ jọ̀ọ́, tó bá kàn yà máa pè yín. Àgbàfọ̀ lọ́hùn títí títí tí so lórí ẹ̀.
Wọ́n ń gbé àwọn nǹkan rere fòyàn.
Gbẹ̀hẹ́n, lórí ẹ̀ iṣẹ́ ìjọba dé, iṣẹ́ ìjọba ni ó kàn dé títàn nítorí ilẹ̀ Haúsá la wà. Àìlera ló mú adélẹ̀ wá tí òṣàgbára ti ṣiṣẹ́ mọ́.
So Ọlọ́run ṣèyanu, àsáàrí olúlé méjì kọ́ nígbà tí a kùn bí ìjọba tí ìjọba gbalé rẹ̀ torí àti ìtorí táyà náà fi ní materialization dé ńgbà náà lọ́hùn. So ńgbà wá lọ ojúlé méjì náà àti àwa ṣe yàrá méjì ká máa gbé. Ńgbà tó pé ọdún kan láìlera mi bẹ̀rẹ̀ nínú ilé yẹn. Ńgbà tó pé ọdún kan tá a ti dé inú ilé yẹn ní ti gbádùn mọ́. So mo kàn lọ bí iṣẹ́, mo dé ńjọ́ náà, àsìkò mangiribi tó, mo bá wọ tọ́lẹ́tì, mo ní kí n lọ kírun. Nígbà wọn ò dé, èmi flush ní a bá ní à ta ló yà, ta ló ṣe gá Gá ẹ̀gbẹ́, gá ẹ̀jẹ̀.
Ta ló ṣe gá?
Àmọ́ nínú mo ní èmi ò ṣe gá ẹ̀jẹ̀ because èmi flush, èmi kàn jáde lọ ni. Alájì, nígbà tó di aago 12, nígbà ilé mẹ́ 13 yìí kàn ń dà ní kì í ṣe pé kéèyàn pé òun rí Kẹ̀kẹ́ pé èèyàn rí gá nínú ìgbẹ́, á sì sùn níbo dilẹ̀ bá òyì kọ́ mi ni bá a sì lọ sí kílíníkì nù lọ́ba dó láti gbà náà.
Lára yín. Dì sí yìí.
Irú àárọ̀ tí mo ní mọ̀ bọ̀ nísìnyí, mo kàn jẹ́ ara kàbẹ̀rẹ̀ sí gbóná ni. Mo ní òun dé lónìí. Mo ti wá ti bẹ́ẹ̀ bọ̀ ní ọ̀pọ̀ láti débi báyìí. Mo ti mọ bí ní láti 2023.
Ṣùgbọ́n ẹ̀ wọlé.
Ibi ìṣe kò sí. Mo lè rájà àlejò alájì kan gbà mí àfún ní láti sọ tí mò ń bá wa. So kọ́lọ̀ tó pé kó ṣe é ṣe lónìí. Ìgbà míì mo lè sùn ká máa rí pé èèyàn bá obìnrin lájọṣepọ̀ lójú oorun. Mọ́júmọ́ ẹ̀ mọ́ wakọ̀ mọ́júmọ́ ni. Mo ti fọ́ kan driving ní ìṣètò lọ́dún 3 pé kéèyàn ti ẹ̀ bá yẹn sọ́kọ̀.
Bàbá, ẹ ti tẹ́ ní ọdún mélòó báyìí?
Mo ti wọ 70.
70.
Àìlera ló yẹn rù báyìí o, kò yẹ pé báyìí ní body mi rí o. Tẹ bá rí body mi.
Kódà bí ẹ ṣe rí yìí gan pẹ̀lú ọjọ́ orí yín, ó tó àá tún máa sọ pé ẹ tún lora yín dà.
Ọpẹ́
Tó bá jẹ́ pé nǹkan kan ò tó wá ṣe yín, á jẹ́ pé ẹ tù ú sákósákó jù báyìí.
ọpẹ́ Ọpẹ́lọpẹ́ Ọlọ́run àtẹnitọ́yàn fi ṣẹ̀dí kejì mi.
Ní ìyàwó yín.
Onìkan mo rí. Bí wọ́n bá ti ní ká wá báyìí, ẹjọ́ ń lọ ni. Abádébò míì báyìí, ṣe é mọ̀ pé Yorùbá ní tí onílé bá ti ń fi àparú iṣu hàn yàn, òwe tó lọ ni.
Òwe tó
Tá a bá dé mi tán fẹ́ tọ́jú wa, ńgbà tá a bá rí ṣèṣe ẹni tí ń tọ́jú wa láti pé ó ti sú. Ńgbà tá a bá lọ ilé ìwòsàn tí ń tọ́jú èèyàn, tí ilé ìwòsàn wa bẹ̀rẹ̀ sí fún yàn ní oṣù 6, ilé ìsọmọ ìjọ kìí ṣe ti aládàáni o, ní ilé ìsọjọ ìjọba pé ọ̀dà tó àdóṣù 6 padà wá. Ṣe mọ̀ pé wọn ò lọ́ta ní wọn á dẹ̀ ṣe tẹ́sítì nípa ti nǹkan ọmọkùnrin tí ìṣètò lọ déédéé mọ́, wọn láwọn orin tó lè fà á tí n fi lè máa tọ̀ déédéé. Wọ́n tó lo tẹ́sítì náà ti ṣe. Ǹgbọ́n ya dókítà kí ni pé ǹjẹ́ kàn ń là káwọn tó máa ti ń ṣe mí nà nǹkan mi ń bọ̀ nù. Òmí ní sábà sí 50-50 by chance ni. Bẹ́ẹ̀ náà ni ìfúnpá gíga.
Bàbá, n tẹ́ ń kojú yìí àti ó tọ́dún mélòó báyìí tẹ́ ti ń kojú ẹ̀?
Ìbẹ̀rẹ̀ bọ́ọ̀lù ní 2011.
2011.
Mo ti wà lẹ́nu ẹ̀.
Ó ti pé.
2010 ni wọ́n wọnú ilé yẹn.
2010. Nígbà tẹ́ wọnú ilé yẹn ni ó bẹ̀rẹ̀ àbí kẹ́ ẹ tó kúrò láti ìgbà tẹ́ máa ṣe wà ní nọ́ọ̀tì lọ́hùn?
Wọnú ilé Lẹ́yìn ọdún kan. Nọ́ọ̀tì náà láti nọ́ọ̀tì náà lọ́lọ́run ti ṣe ìyanu yẹn fún mi bọ̀ tí ń lé nígbà tá a kún ilé ìjọba àbọ̀ sí ilé rentage.
Mo ń bọ̀.
So láti nígbà tá a kún ilé rẹ́ǹtì la ṣe wà bọ́ sí gbogbo ilé rẹ́ǹtì yẹn, kò sí problem. Ìsọ̀lẹ̀ dédé, ṣùgbọ́n iṣẹ́ ní ìfàsẹ́yìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ó ti ní díẹ̀ díẹ̀.
Bí kò jẹ́ pé níbi tá a ti ń ṣiṣẹ́ ní sẹ́sàn wa, ìmọ̀ ìfẹ́ jẹ́ leader. Tíṣẹ́ bá ti dé, àwọn ọmọ ẹ̀yìn mi, ọ̀yá, ìwọ lọ bíbáyìí, ìwọ lọ bíbáyìí. So ó lè jẹ́ bí àwọn mi mẹ́fà bóyá mi lọ jẹ́ kí n di last. Nígbà bá di last one, èmi tí mo jọ́gà tí mo sọ pé tí mo ti fún ẹ ní journey tí wọ́n ti lọ tí wọ́n ti dé, nígbà wọn ni wọ́n pè, ah, Alhaji, ẹ ní sùúrù ní ẹbí àgbà o, owó tá a rò pa máa lò fún journey tí yín, ẹ wọ́n wà púrúfù ẹ o. So táwọn wá ní, ah, ọ̀gá bò lẹ́sìn, Ọlọ́run pété mi nù, ẹ má worry, ẹ má worry, ẹ gbàgbé, ẹ gbàgbé. So gbà wọn ní salary wọn gbà mí fún ọgbà fún tọ́ gbà mo ti mo woṣù lọlé gbogbo ẹ̀ ọ̀dà. So ohun tí wọ́n fẹ́ yọ lórí gbà tá a ti àbọ̀nú ilé yẹn, wọ́n wá dàbí ìgbà kó yẹ pé kéèyàn má kábàámọ̀ pé kí ni òun kọ́ lè ṣe. So láti gbà náà láti fàǹgò tó stage kan, wọ́n fẹ́ wọn fọ́ọ̀sì mo ní agbára òsì láti ṣe mọ́, ẹ jẹ́ kí n mọ báyìí ẹ̀mí lọ gbogbo ẹ̀ lọ. Nígbà tí Boko Haram wá dé, kidnapper.
Ẹ fi wá sílẹ̀.
À ń gbọ́dọ̀ lẹ́kẹ̀ta wọn wọlé mi lọ́ọ̀kan báyìí ni wọ́n tó gẹ́ àwùjọ ṣiṣẹ́ ní láwùjọ jókòó ká gbé bá ti dòní nù. Nígbà jáde náà àwa dára dúró náà kò tá a bá lọ bí báyìí, tá a bá lọ bí báyìí, ẹlòmíà sọ wípé ohun tí ṣe wọn bá tó ń fẹ́ ṣe gbogbo àwọn òṣìṣẹ́ gbọ́ prógámù yìí.
Ọ̀dà.
Kí mi náà
Bàbá, ṣé kò sá ti yàn, ṣé ìṣe pé ó ti ń ran àwọn ọmọ báyìí?
Ó ti ràn wọ́n o, torí sẹ́yìn ọmọ tó àwọn tó lọ́hùn pé kọ́ máa ṣèrànlọ́wọ́ ìkànnì fọ́ọ̀mù lẹ́nu iṣẹ́ lọ́wọ́ lọ́ba yìí sọ pé gbogbo náà ní à ń iṣẹ́ ìwò láti èlò ní wọn gbà ń bẹ́ńsàn wọn náà ní wọ́n ràn mí lọ́wọ́. Kálukú wọn ti ní problem lọ́kọ̀ọ̀kan tẹ́jọ́ tóbi ọ̀sọ́ yìí pé
Ìgbà tó gún tí yín ò tí ì ṣẹ́ ni ló fi ń ran ọmọ.
Ọ̀ràn wọn, ọ̀ràn wọn dáadáa.
Tó jọ ogun yín bá ti ṣẹ́ báyìí, ogun àwọn ọmọ náà ṣẹ́.
Àmì, àmì, àṣẹ, àmì, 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 àṣẹ, àmì.
Ogun yín ó sì ṣẹ́.
Àmì, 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 àṣẹ, àmì, àṣẹ.
Pẹ̀lú ògùn Ọlọ́run pé ẹ dáṣẹ̀ wà gídìgbò lénìí tí gbogbo ayé gbọ́ ohùn yín lénìí, pẹ̀lú ògùn Ọlọ́run, bẹ́ẹ̀ bá tún padà wá ságídìgbò, ẹ̀ ń bọ̀ wá dúpẹ́ ni.
Àmì, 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 àmì.
Kọ́lọ́n wọlá pé àwọn kan ń bẹnu lé báyìí tó yẹ pé gbogbo ògbà tó bá rántí àgídìgbò báyìí pé, ah, Ọlọ́run, mà dúpẹ́ o tó lo àgídìgbò fún mi o, yóò lò ó fẹ́yìn náà ti dáadáa.
Àmì, àmì, àmì.
Pẹ̀lú ògùn Ọlọ́run, láti irun orí tó fi dé ìkànnà ẹsẹ̀ yín, àbúrò tún ṣẹlẹ̀ mọ́.
Àmì, àmì, àmì. Àmì, àmì, àmì.
Ẹ o, ẹ wakọ̀ ojú oorun ni àwọn ọ̀fẹ́ jẹ́ kàtà ọ̀tá yẹn nísinmi ni at your age kéèyàn tó máa ṣe wakọ̀ lójú oorun, àwọn ọ̀fẹ́ jẹ́ kọ́tà yẹn nísinmi ni. Àìnísinmi ó dópin inú ayé yín, ogun àlákàlà ó dópin inú ayé yín. Ẹ jèbùrẹ́ o, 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 ẹ jèbùrẹ́ o. Ẹ dákun, ẹ dákun. Nígbà tẹ ẹ ti fún wọn láǹfààní kí wọ́n wá ságídígbò lẹ́nu, bàbá ti láwọn ti ń mú àgídìgbò láti 2023 tí wọ́n ti wọ́n á máa wá, wọ́n á máa wá bí, ṣùgbọ́n wíwá wọn gbọ́ bá dé ìbáyìí, wọ́n kàn wá, wọ́n kàn ṣeré bí kan ṣeré wá, wọ́n tún ṣeré padà. Ìwọ́n náà sọ pé gbígbàdúrà yẹn tó, yóò sì gbàdélẹ̀ ní pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ dìde, ẹ lọ rèé bá Ìjẹ̀bú, ká bẹ̀rẹ̀ láti bẹ̀. Ẹ bá ń gbẹ́nu sí máìkì yẹn kẹ́ ẹ sọ̀rọ̀ sókè kí gbogbo àgbáyé ó lè gbọ́ yín dáadáa. Ẹ má dàá kọ ara yín o. Kí lẹ fẹ́ kọ́mọ Nàìjíríà ó ṣalábàárò yín sí?
Ẹ káalẹ́ sà, mo fẹ́ kọ́mọ Nàìjíríà kan ṣalábàárò mi lọ́wọ́ ogun tó ń jà mí sípò àwọn òbí mi ò kà.
Irú ogun wo ní jà yín?
Láti ibi tá a ti bí mi lọ́mọ náà, látìgbà tá a ti gbọ́njú, ogun ni.
Wọ́n bí yín sínú ogun ni?
Bẹ́ẹ̀ ni, torí bàbá mi gan bá ṣe ní talent tó ṣe ògo yẹn o, wọ́n ṣáà kú tògòtògò yẹn náà ṣáà ní ṣáà.
Bàbá yín ó kú tògótògó. Irú talent ń bàbá yín ní?
Níbi tá a ti bí wa lọ́mọ nínú ìlú wa, daddy mi nìkan náà kàwé ń bẹ́ẹ̀. Kò sì sí anybody tó kàwé nínú ìlú yẹn lẹ́yìn bàbá mi nìkan.
Nínú ìlú àbí nínú ẹbí bàbá yín?
Nínú ìlú yẹn gangan.
Nínú gbogbo ìlú yẹn?
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe pọ̀ tó?
Bẹ́ẹ̀ ni. Daddy mi Bẹ́ẹ̀ ni.
Bàbá yín nìkan ni wọ́n láǹfààní àti kàwé.
Bẹ́ẹ̀ ni, Ìrókò gangan.
A má dákọ̀ ìlú.
Ara ibi tí daddy mi ti kàwé gangan.
Tó ti kàwé ní òkè Ìrókò ní lọ́nà Ọ̀yọ́ ni bàbá yín ti wá tó ti kàwé.
Ìrókò. Lọ́yọ̀ọ́ lọ́nà Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n nínú ìlú tí wọ́n ti bí wọn, àwọn nìkan sópá.
Bẹ́ẹ̀ ni. Kódà kí òyìnbó wá sílùú yẹn, daddy mi náà máa pè àwọn nìkan náà wọ́n gbọ́.
Wọ́n gbé ìbò, wọ́n gbọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè bá Gẹ̀ẹ́sì, wọ́n lè fi Gẹ̀ẹ́sì sọ̀rọ̀.
Kò sí nǹkan tí daddy mi ò lè ṣe. Ṣùgbọ́n pàbó náà ni gbogbo ẹ̀ já sí.
Ṣùgbọ́n wọ́n kú tògótògó.
Bẹ́ẹ̀ ni.
Wow.
Torí wọ́n jẹ́ nìkan tó yẹ pé wọ́n wà educate gan, wọ́n lọ ṣiṣẹ́ kan ní side Àjà ní 1990. Òyìnbó yẹn wá rí wọn lọ́wọ́ ní, "Ah, pẹ̀lú bó ṣe kàwé tó yìí, tó yẹ pé bricklayer ni ẹ́, kí ló ń ṣe ní Nàìjíríà bá?" Ó sàmú wọn lọ sí Cameroon ní 1990 January 1st. Bọ̀ Ọlọ́run ṣá máa jẹ́ ká wọ́n ṣàpadà dá wọn padà lẹ́mtì náà ni.
Wọ́n rí nǹkan kan mú wá.
Màá rí kankan mú wálé. Bọ̀ látìgbà yẹn tó fi jẹ́ ọmọ ẹ̀gbọ́n daddy mi ni, ọmọ àbúrò ni, kò sẹ́ni ẹ̀kan tó ṣàjẹyàn láyé pẹ̀lú àwa náà. Àwa márùn-ún ni daddy mi bí. Bọ̀ inú ogun yẹn náà ṣáà ni kò ṣáà sí ní family pé ẹni téèyàn lè rí tọ́ka sí pé bóyá èèyàn tẹ̀ ní breadwinner, kò sí.
Tó tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní ìsìn tán ní ẹ sáré ẹ ló ẹ sáré bá mi, ẹ sáré send 5,000 sí mi.
Nobody.
5,000.
You are the same, gbogbo wa bákan náà.
Ẹ dọ́gba ní bí ọmọ rẹ̀ sì.
Bẹ́ẹ̀. So èmi náà dẹ̀ lélẹ̀, 2005 gangan mo jáde SS3, mo ti kò sí, mo ṣáà marry ní 2012 ni mo marry, Èkó ni mo wà. Nínú ogun yẹn náà la ṣá wà.
Ogun yẹn ṣáà pọ̀ gan. Tẹ́pọ̀ mo wá jẹ́ nìkan tó jẹ́ pé ó máa ń lálàá. Ọ̀dọ̀ ìyá bàbá mi ni mo gbé. Tí n bá ti wá lálàá, tí n bá ti ríran kan ní abúlé ọ̀dọ̀ wa yẹn, máa sọ. Mi mọ̀ pé kò ṣe gbogbo nǹkan ló dáa kéèyàn máa sọ.
Kò dáa.
Ìyá bàbá mi máa sọ fún mi pé, "À, irú ọmọ wo gan ni wọ́n gan ná?" À, màá máa sọ fún wọn pé àwọn ọ̀rẹ́ yín yìí báyìí báyìí ni wọ́n ṣe rí. Nǹkan tó mú mi ṣe lélẹ̀ báyìí, wọ́n máa ní pé kí n má sọ bẹ́ẹ̀ mọ́. Àfáà lékè wá kan wá pè mí lọ́dún kan, ó ní pé gbogbo nǹkan tí mò ń sọ pé ṣé mi mọ̀ wípé ìyá bàbá mi gangan ni àgbà, ni ọ̀gá àwọn, kò yé mi torí mo like ìyá bàbá mi ju ìyá tó bí mi lọ́mọ lọ, torí ọ̀dọ̀ ẹ̀ gangan ni mo gbé. So ìgbà tí a ṣá mọ̀ sí, ìyá tí ń lọ bóyá bí 110 kan tó kú. Ìgbà tó wá kú bóyá bí 6 months tán kú, mo wá rí wípé èmi àti wọn ìjà ni. Màá sá ní pé, "Mummy àgbà, nǹkan mẹ́rin lẹ gbà lọ́wọ́ mi, ẹ fún mi mẹ́rẹ̀ẹ̀rin." Wọ́n sá gbé nǹkan kan dání pé kí n gbà, máa ní mi ìfẹ́. Nǹkan tẹ́ ẹ gbà lọ́wọ́ mi gangan ni kí ẹ fún mi. Ìjà yẹn sá pọ̀. Daddy mi ò dẹ̀ sí kú, mo wá lọ bá daddy mi. Daddy mi wá ní pé, à, pé ọ̀rọ̀ ńlá ni mo fẹ́ pé Bàbá àwọn tó kú gan, ìyá àwọn ló pa bàbá àwọn.
wúlẹ̀ yìí o.
Pé nípa agbára òkùnkùn tán gbà. Pé ṣé mo mọ̀ pé ìyá àwọn ò kí ń ra ọ̀bẹ. Àfọ̀bẹ tán bá fún wọn, wọn ò gbọdọ̀ lọ́jà kan rọ̀bẹ tuntun. Mo ní lóòótọ́ èmi náà gbọ́njú pọ́n lẹ́yìn, àwọn ò gbọdọ̀ rọ̀bẹ tuntun, àwọn ò gbọdọ̀ ràdá.
Ta ni máa fún wọn lọ́bẹ?
Àfi ọ̀bẹ táwọn ará àdúgbò bá lókù náà gbọdọ̀ gbà. So daddy mi wá kó wa lọ. Wòlíì kan wá rí mi ní Sango Ọ̀tà ńjọ́ náà, wá ní pé alágbàlagbà kan lé ọ̀dọ̀ wa. Wípé ogun tó ń jà mí, pé ogun ilé ní jà wá, pé ogun ilé máa ń gbòde ta lọ́wọ́ àbí nǹkan. Pé àgbàlagbà yẹn pé kí n lọ ra àǹkárá tuntun. Wọ́n á gbà ìyá tó ti wọ́n bí 110. Mo lágbàlagbà ta ní èèyàn bí 110 ni. Ó ní kí n lọ ra ata alágolo, ẹ̀gúsí agolo, ẹja aborí tí wọ́n bá ń tí mi ní ná. Mo sá gbé, mo sá wá Ìbàdàn, mo sá lọ sọ́jà ọba, mo lọ ra gbogbo kíní yẹn. Mo wá ń gbé lọ sí inú ìlú yẹn. Ọlọ́kadà tó wá gbé mi, kíní kan wá bò mí ní gbogbo ara. Mo wá sọ fún ọlọ́kadà yẹn pé, "Ah, ọlọ́kadà, ẹ kíní ò, kíní kò bò yín ní sí, ó ní ìran kò bò òun." Bí mo ṣe wá gbé kíní yẹn dé ibẹ̀, mo wá wọlé. Wọ́n sì gbà láílọ́ọ̀nù lọ́wọ́ náà bá ní, "À, Àníkẹ́, o tún rẹ ẹja ni, o tún ra tọ rẹ̀ ẹ̀gúsí, ó mọ̀ sí náwó." Ẹni yẹn dẹ̀ tí bá ti gbé kíní yẹn dé ibẹ̀ pé wọ́n ṣàdúrà fún mi. Mo ní mummy àgbà, kò sí nǹkan kan mọ́, mi ò rógo lò. Ìkórìíra pọ̀, ẹ̀gàn pọ̀, pé kò sí nǹkan kan lọ́wọ́ mi mọ́, pé mo ti wà ní Ìbàdàn báyìí. Wọ́n ṣà ní gbogbo yín náà mò ń ṣàdúrà fún. Kò jù báyẹn lọ. A ṣá wà nínú ogun yẹn. A wà nínú ogun. Tí n bá lálàá báyìí, màá lálàá, màá rá àwọn àgbà. Ọdún náà, mò ń ṣẹ́gun yẹn lójú àlá, bógun yẹn ò ṣẹ́ lójú ayé.
Àpótí ìṣẹ́ ni.
Màálù, mo lè rí màálù, kò sí bó ṣe lè pọ̀ tó, màá rí pé mo pa gbogbo màálù yẹn. Màá rí pé mo kàn pé 50 lójú àlá yẹn, màá rí pé mo pa wọ́n bọ̀. Nǹkan kan kan mo kàn máa ń sọ lójú àlá yẹn ni pé tí bá ti rí kíní yẹn, bóyá mò ń lọ nísìn, ẹran ara mi ó ti máa sọ fún mi pé màá pàdé èèyàn, pé nǹkan, gbogbo ara mi ó ṣáà ti máa dìde lójú àlá yẹn pé nǹkan kan ṣáà, màá pàdé nǹkan kan. Tí bá ti wá, màá kàn mọ̀ pé ìyá mi ẹ̀wìjì alágbo lódò, oore yèyé o, ojú ọ̀run kan máa yọ kọ́lọ́kọ́lọ́ ni. Bí kí n rí, bí nǹkan tí mo ṣáà lè fi ṣe sùtá yẹn bá tẹ́wọ́ mi báyìí, màá ṣáà gba kíní yẹn. Màá rí pé mo gún wọn. Bọ̀ kíní yẹn ò, wọ́n tún ní pé tí n bá rí ibùjókòó, pé ibùjókòó yẹn wọ́n fẹ́ kí n ní pé lógun yẹn fi pọ̀ tó báyìí. Mo ṣáà tún fagídí, mo tún wá ibùjókòó, ibùjókòó tí mo tún rí náà, the same thing náà ni. Kò sí, kò tẹ̀ sí fọ́, kò oúnjẹ jíjẹ ojú oorun ni, àlàkálà, ìkórìíra, kò sákòjọ, kò sí kankan. The same thing ló ń ṣe mi àtàwọn ọmọ ìyá mi, ọmọ bàbá mi o.
Tí ẹ ṣe ìyá yín ló bí?
Tó yẹ pé ìyá kan náà, bàbá kan náà ló jọ bí wa.
Ló jọ bí yín.
Àwa márùn-ún ni, but the same tó gún.
Nǹkan kan náà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà sì làwọn ọmọ ẹ̀gbọ́n, àwọn ọmọ ẹ̀gbọ́n bàbá, àwọn ọmọ àbúrò bàbá, the same thing ló ṣe gbogbo wa. But nígbà tí mo ṣáà ti wá, táwọn èèyàn, ìgbà tí mo sọ, mo dẹ̀ máa ń lọ prayer, mo máa ń lọ, even though mo ti lọ sóbí nílọrin, mo ti lọ bá bòkó ńlọrin, mo ta gold, mo ta gbogbo ẹ̀ pé kí n ṣáà tẹ̀ fi, pé kí èmi fi bọ́ tó rán mọ́ pé ẹ tí bá dìde làwọn tó kù mí náà Náà máa dìde.
Ó tó dìde. sẹ́yìn ẹ̀yin la síwájú ni.
Bẹ́ẹ̀ ni, pé tèmi pé mi tó yẹ kí n fà àwọn tó kù pé mi kú lójú kan.
Ah.
Mo wá wò pé kémi tẹ̀ pé bóyá kémi tẹ̀ gbìyànjú àti Dìde kí n kúrò lójú kan.
gbìyànjú àti kúrò lójú kan.
The same thing náà ni gbogbo ẹ̀, the same thing.
Àtọmọ bàbá yín, àtọmọ ẹ̀gbọ́n wọn, àtọmọ àbúrò.
Kò sí yàtọ̀. Even àwọn àǹtí mi, ẹlòmíì ó lọ́kọ márùn, ọmọ márùn. Èmi gangan tí mo jókòó yìí, 1986 ni mi o, July 24, 1986. Kì í pé bóyá pé mo gba oyún, mo ní sùúrù dáadáa. Kí ni tí mo rí nílé ọkọ ni pé wọ́n sọ pé mèrè ni mí lásán ló da tàlákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ìgbà tógun yẹn ti dé tòsí nǹkan mọ́ tí mo ṣáà ń tira pé àní ogun tí daddy mi kú sí ìṣẹ́ mi ìfẹ́ kú síbẹ̀ kémi náà mọ̀. Mo lọ sọ́dọ̀ àáfà yẹn. Àáfà yẹn ni tó bá yẹ pé àáfà ni mo bá fẹ́ láàárọ̀ ọjọ́, ogun yìí ó ti ṣẹ́. Mo accept kí n fẹ́ nìyẹn.
Ẹ̀fà yẹn.
Kí n fẹ́. Ah, nígbà tó yẹ pé wọ́n ní tí n bá rí ibùjókòó, èmi náà dẹ̀ ń wá pé bóyá tí n bá rí ibùjókòó, bóyá ogun yìí ó, bóyá máa gbogbo nǹkan tán ni yóò padà bọ̀. The same thing náà ni.
Ẹ bá tún kúrò lọ́dọ̀ ẹ̀ náà.
Ẹni ò tẹ́ rí náà rí mi gan. Wọ́n bá ti wá dé, wọ́n máa ní à kò lè rí náà rí mi tó ń bẹ lára mi ni àmì ni ọwọ́ wà lára mi pé kèsì pé kò fẹ́ ṣe fún mi, ó fẹ́ ṣe fún mi pé mi pa mí ni. Bọ̀ kíní kan tí wọ́n á ṣe mí tí n bá rágbà nísìn, màá mọ̀ pé yẹ̀sẹ̀ ni yéè séèyàn lásán.
Ẹ dáhùn.
Gbogbo ara mi ò ní kò ní balẹ̀.
Kò ní lélẹ̀.
Wọn ò dẹ̀ ní like mi. Màá kẹ́ lómi gan, arúgbó mi wọ́n ní dá mi nù. Mi wá mọ̀ nǹkan tó ń.
Ṣé báyìí náà ni gbígbàdúrà ṣe mọ́ bẹ́ẹ̀ Ọlọ́run ó ṣe fún yín pé ẹ́ ṣé báyìí náà ní sẹ́yìn náà rí, Ọlọ́run ó yà yín lẹ́nu láàárọ̀ ọ̀tọ̀.
Ká tó bá ní ìrìnàjò, ó yẹ ẹni tí a bá là.
Ilẹ̀ yìí náà lẹ́ ń gbé?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, ẹ dìde fúnra yín, ẹ dìde, ẹ lọ rèé bájẹ̀bù, ẹ lọ rèé bájẹ̀bù.
Pé àǹfààní wà láyé, ẹni rere wà lóde, ẹ̀wẹ̀ ní báyìí ayé ṣòro.
Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin tẹ́ bá wa nájà tèní, adúpẹ́.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.